Gbajúgbajà òṣèrébìnrin tíátà nni, Dayọ̀ Amusa ti sọ̀rọ̀ lórí ìrírí rẹ̀ kó tó dọlọ́mọ láyé. Ó wáá rántí bó ṣe sunkún kíkorò lójú àwọn òṣìṣẹ́ rẹ̀ tó sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí Elédùmarè pé kó pèsè ọmọ alálùbáríkà fóun. Ó wáá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé òun fún Ọlọ́run ní gbèdéke àti pé ó gbọ́dọ̀ mú ìlérí rẹ̀ ṣẹ nínú ayé òun nípa fífún òun lọ́mọ tàbí kí ó pa òun. Ó ní òun sunkún kíkorò, òun ti mọyì àyẹ̀wò oríṣiríṣi tí òun ti ṣe àti iye abẹ tí òun ti ṣe. Òun sì sọ fún Ọlọ́run pé kó jẹ́ kí òun bímọ tàbí tí ò bá ti lè ṣe kó kúkú pa òun. Ó sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé láàárín òun àti akẹgbẹ́ rẹ̀ Debbie Shokoya níbi tí Dayọ̀ Amusa ti sọ̀rọ̀ lórí ìlàkọjá rẹ̀ lórí àìrọ́mọbí. Àìmọye ìgbà làwọn ènìyàn burúkú máa ń kọ sábẹ́ comment section Dayọ̀ Amusa tí wọ́n máa pè ní àgàn. A dúpẹ́ pé Ọlọ́run tó fún Sarah lọ́mọ, tó dá Hannah lóhùn ti dá Dayọ̀ Amusa náà lóhùn o. Ọmọ náà á sì bá a kalẹ́, kò dẹ̀ sí ní mọ sàárè ọmọ náà lágbára Elédùmarè. Wọ́n ti ní tí ẹṣin bá dání, àá tún gùn ni. Òun ló dá lé òṣèrékùnrin tíátà tó ti fìgbà kan lórúkọ kí ìjì ayé tóó gbé e lọ, ṣùgbọ́n tó ti tún padà sídìí iṣẹ́ tíátà, ìyẹn Austin Emmanuel, tó fẹ̀sùn kan àwọn mákẹ́tà kan pé wọ́n ba ayé òun jẹ́. Ó wáá dúpẹ́ lọ́wọ́ Fathia Balogun àti Saheed Balogun látàrí àtìlẹ́yìn tí wọ́n ṣe fún un láti rí i pé ó dìde padà nínú iṣẹ́ tíátà. Ó sọ nípa iṣẹ́ ribiribi tí wọ́n kó nínú eré tóun ń ṣe lọ́wọ́lọ́wọ́ láì gba kọ́bọ̀ lọ́wọ́ òun. Èyí ló mú káwọn olólùfẹ́ rẹ̀ máa ṣàdúrà fún Saheed Balogun àti Fathia Balogun. Òṣèré tíátà tó ń jẹ́ Ganiu Kẹ́hìndé tí àwọn ènìyàn mọ̀ sí Ìjọba Lande ti figbe ta pé ìyàwó òun ti kọ òun sílẹ̀ láti January ọdún yìí àti pé nígbà tí àwọn ènìyàn ń dunnú fún ọdún tuntun, inú ìbànújẹ́ àti ìkorò lòun wà. Ó ní òun kò ní sọ ohun tí ìyàwó òun ṣe fún aráyé nítorí ọmọ tó wà láàárín àwọn, ṣùgbọ́n níjọ́ kan òun sì máa sọ ìrírí òun àti ohun tí òun ti là kọjá. Ó wáá yẹ̀yẹ́ Baba Tee wípé bó ṣe block òun lórí Instagram bẹ́ẹ̀ náà ni kó block òun lójú ayé o, àti pé bóun ṣe máa ń ṣàpọ́nlé fún un tó láyé ẹ̀ ṣe máa bàjẹ́, àti pé òun lòun mọ ohun tóun là kọjá àti bí ó ṣe ba òun nínú jẹ́. Fúnkẹ́ Akíndélé sọ pé òun kọ́ ọgbọ́n lára Mercy Johnson. Òṣèrébìnrin tíátà ìlúmọ̀ọ́ká nni Fúnkẹ́ Akíndélé Jenifa sọ pé bóun tilẹ̀ ṣe máa ń bísí tó pẹ̀lú iṣẹ́ tíátà òun tó, òun sì máa ń wá àyè láti tọ́jú ọmọ òun, èyí tí òun kọ́ ọgbọ́n lára Mercy Johnson tó jẹ́ pé fún ìgbà díẹ̀ ló fi fi iṣẹ́ tíátà sílẹ̀ láti lè kọjú mọ́ àwọn ọmọ ẹ̀ àti ìdílé ẹ̀. Ó wáá ní Mercy Johnson jẹ́ àwòkọ́ṣe rere fóun, látara rẹ̀ lòun ti mọ bó ṣe ń fún àwọn ọmọ òun ní ààyè láti tọ́jú wọn, òun sì ti kọ́gbọ́n látara ìyá òun pẹ̀lú. Priscilla Òjó ti di ọmọ orílẹ̀-èdè Tanzania lẹ́yìn ìgbéyàwó rẹ̀ pẹ̀lú Juma Jux. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí akọ̀ròyìn ṣe pẹ̀lú Juma Jux ọkọ rẹ̀ ní Juma Jux ti sọ pé Priscilla Òjó ti di Ìyáàfin Hadiza Mkambala tó sì ti di ọmọ orílẹ̀-èdè Tanzania.